Dàpọ̀ Abíọ́dún ní ìsìnkú. Hello, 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 hello. Hello, good morning. Mi ìjẹ́súmọ́. Ẹ káàárọ̀ jàre. Ẹ káàárọ̀ jàre, morning, morning, morning. Ìwọ kíní ìdẹwà àdá tọ́nu kẹ. Tọ́nu o. A ti wà lọ́gbà màálù báyìí. Ṣé ẹ ti rí? APC ṣègò. Ṣé ẹ ti rí màálù wa? Màálù wa leléyìí o. Màálù tá a máa jẹ níjọ́ Sunday. Màálù tá a fẹ́ jẹ níjọ́ Sunday. Ẹ rí, ṣé ẹ rí? APC màálù rèé níjọ́ Sunday. APC ní. Owó ńlá la fi rà o. Owó ńlá la fi rà o. Ṣé ẹ rí ọgbà màálù la wà àti wàrà màálù? Ọgbà màálù la wà o. Àbí báwo? Mama, mama stop ṣe bẹ́ẹ̀ o. Mama stop ṣe bẹ́ẹ̀ o ràgbó. Màálù ni o. Àwọn ògbàpò tí bo. Ẹ mama stop ṣe bẹ́ẹ̀ ni o. Àgbàpò tí bo.
Màálù ti jẹ pákí wọn.
Ẹ ṣe màálù ti jẹ pákí wọn. Màálù tó jẹ pákí lára yìí o. Màálù tó jẹ pákí.
Pákí ló ń jẹ lọ́wọ́ yẹn.
Pákí.
Ó ń jẹ lọ.
Ó lódì, ẹ ṣé o, ẹ ṣé o.
Pákí àmọ́sùn sọ pé wọ́n lù màálù ti jẹ.
Ṣé ẹ rí màálù tó jẹ pákí amósù lára yìí o? Báwo lẹ ṣe mọ̀ pé òun ló jẹ?
Òun ló jẹ.
Ẹ ṣúọ̀.
Òun ló jẹ.
Ọlọ́run, mo débí báyìí náà bá ní màálù eléyìí ní kí n mú o, wọ́n ní màdámù.
Àmọ́sù tí wọ́n gbé mọ̀lù, a ó ṣàfẹ́ ẹran jẹ ni.
Irọ́ ló, irọ́ lẹ pa.
Jẹ ni.
Ee, Màálù wa rèé o.
A ó ṣàfẹ́ ẹran jẹ. Pákí àmọ́sù tí wọ́n gbé wọ̀lú o.
Pákí àmọ́sù tí wọ́n gbé wọ̀lú, a ó ṣàfẹ́ ẹran wa jẹ. Ìyẹn náà lọ jù. Ẹ ṣé o, love you. Emilias, ẹ ṣé o, God bless you. Ẹ̀yin tèmi, ẹ ṣé, love you, love you, love you. Àwa ra màálù wa ni, màálù tá a máa jẹ níjọ́ Sunday. Kò sí wàhálà. Mo ti sọ fún yín. Àmú ṣeré-ṣeré, nóbì ṣeré-ṣeré. Rí ní nóbì ṣeré-ṣeré, àmì ní ẹ̀gìdì aláfẹ́ ṣe patí eré lẹ́pẹ́ ni. Mo láfẹ́ ṣe patí. Ẹ jọ ọmọ gbé Saturday má jọ change ẹran ọlọ́mọ mo ti sàmì sí.
Ṣé bí nọ́mbà mi ti wà lọ́wọ́ yìí?
Kò sí wàhálà.
Ọṣẹ.
Ẹ ṣe. Bẹ́ẹ̀ tẹ̀ ṣe lọ́mọ APC níyẹn, mo mọ̀ pé ẹnì ṣe ń jẹran mi. Ẹ̀yin tèmi ó jàre, I love you all. Kò sí wàhálà. Afẹ́ṣe ẹran ni màálù tá a máa jẹ níjọ́ Sunday làwa rà. Màálù Sunday ni. Màálù Buhari, màálù Dàpọ̀ Abíọ́dún, màálù gbogbo àwọn sínétọ̀ APC. Àwa ra màálù Abdulrasaq nílọrin. Màálù ìbò ṣe wà yìí, òun kan náà òun ló ṣiṣẹ́ ti Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Màálù yìí kan náà mo sẹ àwọn gbogbo àwọn tó wọlé mo wá tún wá ṣe àṣepọ̀ ẹ̀. Ẹ mọ̀ pé
Ẹ jẹ́ kí n pè ẹ àlàáfíà ẹ, mo ń drive, ẹ jẹ́ kí n pè yín.
Ẹ mọ̀ pé mo campaign fún Fáyẹmí náà. Ṣé ẹ mọ̀ pé mo campaign fún Fáyẹmí? Mo campaign fún
Okay, all right.
Governor Ọ̀ṣun State. Ṣé ẹ mọ̀ pé mo campaign fún òun náà? Mo campaign fún gbogbo àwọn senators ní gbogbo South West. Mo campaign fún gbogbo àwọn house, gbogbo àwọn APC ni mo campaign fún. Kò easy bẹ́ẹ̀ yẹn. So kákan wá campaign táwọn èèyàn wá dẹ̀ wá wọlé. Ọlọ́run, 90% gbogbo àwọn tí mo campaign fún ló wọlé. Kí la wá ṣe kí èmi là ní yọ̀ sí? Àwàdà ya ní káwa náà ṣe victory party o lóní tiwa o la ṣe ń campaign o. Màálù ni o, màálù ni. Ẹ̀yin tẹ́ bá lè wá sájílété, tẹ́ bá lè wá sájílété, ajílété ni mo fẹ́ ṣe victory party. Mi ṣe party ẹ tí n bá ní kí n ṣe lẹ́kọ̀ọ́, ṣe mọ̀ àwọn tajílété yẹn, every time tí bò bá wá, àwọn ni máa ń canvas. Ẹ bá mi máa ń canvas wọn, máa canvas ìbò every time pé ok o, ẹ bá mi dìbò, ẹ dìbò fún APC, ẹ dìbò fún APC. Ah, Kò dẹ́ ṣe pé bẹ́ẹ̀ ni mò ń gbé. Ìfẹ́ ni nàá ń ta máa sọ bá wọn sọ tọ́lẹ̀ máa gbọ́ lọ́wọ́ kan. Ìfẹ́ ni mi ì gbé bẹ́ẹ̀, ọkọ mi ò gbé bẹ́ẹ̀, ṣe mọ̀. So ó dẹ̀ yẹ ká ti fi ẹ̀mí ìmoore hàn, ká ní òkè ó yẹ join wa, ẹ jẹun, káà náà tọ́jú wọn. So ẹ̀yin tèmi, tẹ bá rí pé láàyè, ẹ lè join wa, it doesn't matter, ẹ join wa. Then mo á fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin honourables tẹ ti wọlé yẹn, tẹ bá ní àwọn souvenirs tẹ lè fáwọn èèyàn, souvenirs yẹn kò sí ní tẹ́ fẹ́ fi ṣe, ẹ má kàn lọ tì mọ́lé, ẹ release ẹ out, ẹ fáwọn èèyàn, àwọn tó bá wá ń jọ yẹn. At least kò sí tí mo kọ lẹ́tà sínú yín tí mo ní ẹ jẹ́ fún wa ní nǹkan, a béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé màá fẹ́ prove ara mi, àwọn fans mi dẹ̀ máa ń prove ara wọn pé yes, they are really in support of what I'm doing. So ìyẹn ni mo fi ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ ti wọlé yẹn, ẹ lè fún wa souvenirs, ẹ fáwọn èèyàn souvenirs. A kàn fẹ́ wà happy ǹjọ́ yẹn, káwa jó, ká ṣe fàájì ni, káwọn èèyàn jẹun, kán jẹun. Ẹni tí ò bá ń jẹ màálù, ẹja wà, so ẹ máa jẹ ẹja, gbogbo ẹ̀, ká ṣe fàájì ni, ká dẹ̀ jẹ ráìsì, ká mú ká rò màlà, ká màlà gbóná fẹlifẹli, ká bu gbẹ̀gìrì sí, kí gbogbo ẹ̀ dẹ̀ máa lọ lẹ́lẹ́lẹ́, ká dẹ̀ máa jó. Ijó la fẹ́ jó ńjọ́ yẹn, àwọn ò lẹ́jọ́ wẹ́wẹ́ kan, ijó la fẹ́ jó. Ìyá Síkírá ló ń jó lọ́wọ́ ẹ̀rọ o, wọlé kó jó wọlé, ká ṣe fàájì ni. Torí náà ọkọ ẹ máa bọ̀ Ajílété ní Tajudeen Ọláìdé Mariam, ẹ máa bọ̀ Ajílété. Tẹ bá ti dé, ẹ tẹ bá ti mọ́tò Owódé Ìdíròkò, tẹ bá ti bọ́lẹ̀ nílé epo Adekim l'Ajílété gangan, Adekim l'Ajílété, ẹ cross other side, ẹ tiẹ̀ ti rí bánà bẹ̀, àǹtọ́rọ̀ àní bá ẹ máa ti rí, kò sí kékeré, ẹ ti rí bánà bẹ́ẹ̀ ṣe máa gbà wọlé. Ẹ bá ti níbi tí wọ́n ṣe victory party APC, ẹ jọ tẹ bá ń bọ̀ ǹjọ́ yẹn, bó jẹ́ fìlà APC ẹ dé, bó jẹ́ aṣọ APC ẹ wọ̀, ẹ ní aṣọ ìbáà jẹ́ pé wọ́n kọ́ ló ní Bauchi kó jáde jáṣọ APC, ká ní wọ́n lò ní anywhere, any state, any local government, any constituency. Àwa ò discriminate. A fẹ́ ká máa sọ pé aṣọ kan ní kéèyàn kan lọ wọ̀, kẹ́ máa wá aṣọ tí ò sí káàkiri. Ẹ jọ, aṣọ APC, torí party APC là ń ṣe. So nǹkan tá a fẹ́ ṣe nìyẹn, kò ń ṣe ká máa ṣe party ká máa kẹsẹ̀ máa wá shoe and bag káàkiri. Ẹ wá jeans yín kẹ́ ẹ lò, bó jẹ́ t-shirt lẹ́ní, ẹ fi sí, kẹ́ ẹ fi jeans yín sí, kẹ́ ẹ fi cap sí. Tẹ́ bá dẹ̀ ní cap, ẹ lé wé turban. Tẹ́ bá wé turban, ẹ páàkì irun àbí kẹ́ ẹ yà á. Ọkùnrin kó gẹrun ẹ, kírun ẹ fine, kójú ẹ fine, kó shave, kọ́ ni pé wọ́n náà fine. Má kàn lọ yọ sí party kó má lọ tó lè lọ́jọ́ ẹ̀ kó lọ rí ẹ̀yin tó yẹ pé ẹjọ́ ń wá ara yín, bóyá ọkọ ń wá aya, aya ń wọkọ. Àwọn tó jẹ́ pé ẹ single yẹn, ẹ lè pàdé ara yín kẹ̀dẹ̀, at least ẹ lè, ẹni tí ò gbóge wá lè gbóge lọ́jọ́ yẹn, everything lè lọ kí gbogbo ẹ lọ bẹ́ẹ̀ ṣe fẹ́, everything dẹ̀ máa. Mo kàn mọ̀ pé for that day, bàbá ọkọ mi nìkan ó máa safe, bàbá sọ ṣe bẹ́ẹ̀ máa safe, torí máa dì mú mi ní jẹ́ kó máa dì mú káàkiri. Kábọ̀sibọ̀sí ọkọ mi ṣe is ó like mi gan, mi ṣeré Ọlọ́run bí mi ṣe fine, ó kàn ń kó mi jẹ́ every minute ni. So ìyẹn ò, ìyẹn gan ó fi mí lọ́kàn balẹ̀. So ẹ̀yin tèmi, mo mọ̀ pé ní ọjọ́ Sunday, tó bá ti ń kó ṣọ́ọ̀ṣì báyìí, Ajílété ni kó máa bọ̀, Ajílété ni kó máa bọ̀. Tó bá rí i pé ṣọ́ọ̀ṣì ẹ gan olùmọ̀ bóyá bí ó lè kọ́ sí ẹ ní ọ̀nà jíjìn, worship ní àbáyé ṣọ́ọ̀ṣì tó wà lájílété ọjọ́ Sunday yẹn ò ní pé bóyá kínní, àbí kẹ́ wá ṣọ́ọ̀ṣì mi náà lájílété kájọ ṣe fàájì, gbogbo ẹ̀ náà ni, torí ẹ mọ̀ pé mi náà ní ìyá ìjọ ni mí lájílété. Ẹ jẹ́ ká ṣe fàájì Ajílété ni níjọ́ Sunday. Mo sọ fún yín, APC Victory Party, mo mí ní ẹ̀mí ìṣeré eré àwọn òṣèré ọlọ́mọdé. Tábà la fẹ́ ṣe nǹkan a fẹ́ ṣe ni, tábà ní ṣe àní ṣe. So nǹkan tá a bá fẹ́ ṣe la fẹ́ ṣe, ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? APC Victory Party ní ọjọ́ Sunday lè gangan ní Ajílété ló ti ń ṣẹlẹ̀. Jíjẹ mímu, kí ni drinks tó fẹ́ mu, àwọn Ọlọ́run, àwọn èèyàn yàtọ̀ sí kúkún tí ẹ ṣe kẹ́kàn tí ẹ máa rí kẹ́kàn máa rérò, èrò kọ́ la fẹ́. Àwọn èèyàn pàtàkì tó bá ti léèyàn mẹ́ta mẹ́rin tọ́lọ́run bá ti yàn sí ẹ, ó ti tó. O kàn nídìí kó kàn lọ kó àwọn èrò rẹpẹtẹ tí ò ní mí nì. Ọlọ́run, I just love the way, the kind life wey I dey live. I just love myself. I just love the people around me. Mo inú mi kàn dùn ṣá, àwọn èèyàn pàtàkì tọ́lọ́run kàn yàn tì mí. Everybody, they were just like, ah, mo sì máa dárúkọ yín, kò tí ì yá o. Emilia, ẹkú birthday àná, ẹ ṣé gan ni. Ẹ láfún àmàlà funfun, ṣé ká tún ṣe láfún náà? Ẹ a lè ṣe láfún náà, kò sí wàhálà, tún ṣe láfún. Emilia, ẹkú birthday àná, ọ̀pọ̀lọpọ̀ ọdún ẹ máa ṣe láyé.
Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ lágbára Ọlọ́run. I love you, I love you. Ẹ ṣé gan, thanks for your contribution. Àwọn èèyàn ti contribute, àwọn èèyàn tí ẹ fi mí lọ́rùn lẹ̀, wọ́n kàn ń support mi ni pé, ah, this woman, ah, ẹ mọ̀ pé kò easy kéèyàn máa ṣe campaign, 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 tọ́lọ́run dẹ̀ wá ṣe tí olúwẹ̀ ò gbèrè tìjú. So reason nìyẹn. Ẹ̀yin tẹ́ ti support, I love you all. Ẹ̀yin tẹ́ support yẹn ò mí pé bóyá hate mi. Mo mọ bí nǹkan ṣe rí. I don't hate anybody. I love everybody that loves me. Mo love yín. Ẹ̀yin tẹ́ bá fìfẹ́ wọ̀n mi, màá fìfẹ́ wọ̀n yín. Bó bá gbé wèrè wá, èmi gan-an màá sọ fún ẹ pé o wèrè. Èmi gan-an á gbé kòló fún ẹ. Kòló gidi ni màá gbé fún ẹ. Ṣó ti yé yín? Èmi á gbé kòló fún ẹ ni, mi níbẹ̀ gbé wèrè. Tó bá ti gbé wèrè sí mi, màá gbé kòló fún ẹ. Ẹ mọ túmọ̀ kòló náà, mi ìfẹ́ parí ẹ̀ ni. Ṣé mọ ẹ̀yin tán, ẹ mọ kòló, ẹ mọ bó ṣe jíjó yẹn, ẹ mọ gbà tọmọ ẹ kọrin, ẹ mọ pé ẹ mọ gbé pé gbé kòló wọlé. So ẹni tó bá dẹ̀ gbé kòló wọlé, ṣe mọ̀ pé ó máa ń ṣòro mú gan. So ẹ jọ, n tó bá gbé fún mi, òun ni màá gbé fún ẹ o. Tó bá gbé love sí mi, Ọlọ́run máa love ẹ kọjá bó ṣe expect. Tó bá ti nǹkan tó bá gbé wá ni màá gbé fún ẹ. Torí pé kí ni, kékeré ni ìyá arúgbó ló tọ́ mi, kékeré ni ìyá bá mi ti máa, I always ni máa dúró. Tó bá sọ̀rọ̀, bá fẹ́ fún ẹ lésì, máa fún ẹ níbi tó gbé neat, tó jẹ́ pé wọ́n gan wa máa mú mi sí, ó máa mú mi sí títí ayérayé ni. Tó bá ti rántí mi, wàá kọ́ máa mú mi sí pé yé yé, ó máa mú mi ni. Ọ̀rọ̀ mi dẹ̀ máa ń fún yàn lẹ́dík. Mi ì dẹ̀ fẹ́ kéèyàn máa nẹ́dík, torí tí máa ń sọ̀rọ̀ gangan, general ọ̀rọ̀, ká advice, ká ṣe kò sí kò sí, ọ̀rọ̀ mi máa ń gbàyàn gan. Mi ì dẹ̀ bá ẹ wí, mi bọ́ ọ̀rọ̀ mi yẹn ò kò ń ṣe pé mo gbé ọ̀rọ̀ mi yẹn fún èèyàn kan, torí pé ó jẹ́ pé ọ̀rọ̀ mi, òótọ́ ọ̀rọ̀ máa ń pọ̀ nú ọ̀rọ̀ mi ni. Ẹ dẹ̀ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni, ọ̀rọ̀ yẹn máa máa gúnyàn gúnyàn gúnyàn. So ọ̀rọ̀ mi máa ń gbàyàn gan. So reason nìyẹn. So ẹni tọ́rọ̀ ẹ bá dẹ̀ ń gbàyàn, tó dẹ̀ ti mọ bára ẹ, ò ní máa sọ̀rọ̀. So ẹ dẹ̀ mọ̀ pé irú àwa báyìí, a gbọ́dọ̀ fi èébú kún ọ̀rọ̀ wa. Tá a bá fi èébú kún ọ̀rọ̀ wa, kò dáa. Jésù tiẹ̀ ní jẹ́ kí n ṣe, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n jọra mi lójú. Ṣó ti yé yín? Ẹ̀yin ètè, ẹ̀yin tèmi, mo love yín gan. Bẹ́ẹ̀ ṣe ń love mi, èmi náà love yín. Ẹ̀yin èèyàn tọ́lọ́run yàn tì mí, ẹ̀ pọ̀. In fact, lórí platform yìí, mi kan ẹ mọ̀, mo máa ń sọ àkànfẹ́rò kẹ́kan lọ́pọ̀ ká dẹ̀ máa ṣe announcement nǹkan kan fún àìmọye ìgbà. Ìjọ náà la fẹ́ ṣe party náà. Ẹ̀yin tèmi dẹ̀ ti jìgá jìgá jìgá, àwọn èèyàn kàn ń ju, wọ́n kàn ń ju. Ẹ̀yin tí Mama Stop ṣe bẹ́ẹ̀, ẹ burú o. Ẹ̀yin tí Mama Stop ṣe bẹ́ẹ̀, ẹ lówó, olówó pọ̀ láàrin yín o. In fact, ẹ jẹ́ kẹ́rù bà mí gan o. Ẹ kàn shake mi, ẹ kàn shake mi ni, ẹ kàn shake mi ni. Mo kàn rà aláti kan wọlé wọlé wọlé. A dẹ̀ fi ṣe bí eré ni. Mi gbọ́dọ̀ ṣe, Ọlọ́run mi gbọ́dọ̀ ṣí fún yín. Sunday yẹn ó máa dùn gan. Tajudeen Ọláìdé, ẹgbẹ́ ẹ̀rọ má gbé yọ. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ wá, ẹ ṣáà máa sọ fún mi pé orúkọ mi lélẹ̀, orúkọ mi lélẹ̀. Yàtọ̀ sẹ́mi, kí gbogbo wa ẹ ṣáàjì fóònù yín o, kẹ́ ẹ ti gbé fóònù yín dání. Live chat la máa ṣe, live chat, everybody máa ṣe live chat. Live chat ẹ kọ́, ó gbọ́dọ̀ máa gbára wọn ni. Ẹ ṣáà máa kọ́ síbẹ̀ ni "Mama Stop ṣe bẹ́ẹ̀ victory party, Mama Stop ṣe bẹ́ẹ̀ victory party." Ẹ máa tọ́ síbẹ̀, ẹ wo APC fi ẹ victory party òun ni. Ṣe àwọn ò ní kankan, àwọn ògbọ́n yẹn mú un. Ẹ jẹ́ ká ṣe normal, ká sọ nǹkan tó dáa, ká ṣe nǹkan tó dáa. Mi ì tí wẹ̀ láàárọ̀ yìí, mo kàn jáde. Ìfà mi bá yẹn sọ̀rọ̀, mi ì tí ì fọnù pàápàá. Ṣé yẹn tún ń kọ́? Ṣùgbọ́n one thing tí mo mọ̀ ní pé èmi láyé mi, tí n bá ti jí, ẹnu mi ò kì í rùn. Mi ì ṣeré o, I'm not joking. Ẹnu mi ò kì í rùn, mi ní mouth odor. Mo lè wà bẹ́ẹ̀ tílẹ̀ máa fi ṣú, tó jẹ́ pé later lálẹ́ ni mo ṣẹ̀ máa fọnu. Kẹ́ ẹ lè mọ the kind of person I am. Èmi ò ń parọ́ fún yàn. So àwọn kan wà tó jẹ́ pé tó máa ti jí gan, tí wọn ò bá fọnu gan, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa wú ni. Èmi ò tí ì fọnu láàárọ̀ yìí. Èmi ò kún parọ́, mi ò tí ì fọnu, mi ò tí ì wẹ̀. Mo kàn wọṣọ ìgbàlàìsà náà, mo dẹ̀ jáde. Mo kàn jáde bẹ́ẹ̀ ni. Mo ní confidence pé ọkọ mi ló ń drive mi. Bó ṣe wà nìyẹn. Kọ́ máa jí létí ẹ̀yin tèmi. Bó ṣe wà ní, àwa ń ṣe party tiwa nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ní tẹ́ ẹ̀ kàn wò wá, tẹ́ ẹ̀ mọ́jú mọ̀ pé without you a máa ṣe, with you a máa ṣe. So kẹ́ ẹ̀ tí mọ̀ pé kínní party yìí o, kò sí tó fẹ́ dá dúró. Gbogbo jíjẹ mímu ti dìrọ̀rùn, everything ti wà ńlẹ̀. Mo ń retí yín ó jàre. Ó yá, Bukky Gold victory party. Ẹ wo kẹjọ, ẹ fi jeans tó dáa sí, kẹ Everything ẹ package. Bó dẹ̀ jẹ́ àǹkárá APC lẹ́ní, mo jẹ́rìí ẹ̀yìn àwọn tèmi, ẹ ṣáàjú sí i. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní, ẹ bá jẹ́ 2 2 years lẹ́ní, ẹ lọ rán. Màmá stop ṣe bẹ́ẹ̀, victory party ni gbogbo ẹ ń lọ ni, a máa jó ni, ẹ máa wọn jó, a máa jó, gbogbo ẹ máa máa lọ, ẹ máa máa gbáriwo gẹ́gẹ́gẹ́gẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n tètè, ẹ jẹ́ n finish kíní torí mo fẹ́ tètè dá customer. Mo ti ń rí message àwọn customer kan tẹ́lẹ̀, mi ì dẹ̀ fẹ́ disappoint ẹ̀yin tèmi, kí n jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ni. Party yẹn ti ń lọ nìyẹn, ó ti ń rò nìyẹn, àti àwa tí a máa lù wálẹ̀, àwọn no fire brigade drinks wa ti wà nílẹ̀ lé nílẹ̀ báyìí. Tí mo bá tún dé ibi tí drinks wà gan, mo lè ṣe fídíò kan kẹ́ tún rí i pé drinks wà ńlẹ̀ o, gbogbo ẹ̀ ti wà ńlẹ̀, àwọn ò ní ìdí àti sáré kiri, gbogbo nǹkan ti wà ńlẹ̀. So bó ṣe wà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa bọ̀ yèyéré ni, ẹ máa bọ̀, gbogbo yẹn máa bọ̀, anybody ẹ ṣáà wá, ẹ jẹ́ ká máa kẹ́ máa ṣe live chat báyìí. Tẹ́ bá ti ṣe live chat, ẹ máa tag mi ní live chat ní gbogbo everything. Ẹ mọ̀, everybody ẹ ṣe fàájì yín, ṣé máa béèrè oúnjẹ kán máa fún wa ní correct correct. Ẹ tẹ́ bá dẹ̀ fẹ́ fún wa ní nǹkan, you are free. Ṣe é mọ̀, tẹ́ bá fẹ́ fún wa ní nǹkan sí, ẹ máa ẹ máa ẹ ẹ a máa gbà lọ́wọ́ yín. Tẹ́ bá tún sọ pé ẹ fẹ́ fún wa ní nǹkan báyìí lẹ fẹ́ fún wa, a máa gbà lọ́wọ́ yín. A need a sì ní àti ẹ̀ tí lẹ́ja, a ní ẹja, but a tún sì need ẹja yẹn sí. Ẹ tẹ́ bá lẹ fẹ́ fún wa lẹ́ja, ẹ bá fún wa, a máa gbà á. A sì máa gba canopy. A need canopy, a fẹ́ ṣe chair, canopy and chair ẹ mo rò pé ó tiẹ̀ ṣe wà ńlẹ̀ báyìí ta need nsìn, canopy and chairs, torí chair táwa nílé wa, chair wa ò lè tó, so a máa need àti gba table, more table, more chairs. So a máa gba, a dẹ̀ máa gba canopy, so a máa gbà. So ìyẹn ń sìn DJ ti wà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Àti try ọmọ tó máa ṣe canopy kan kan jẹ́ àgbáyé tó fẹ́ gbẹ́ ti ready. Ẹ̀yin tèmi, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ dá love fún mi, mo fẹ́ máa lọ, ẹ ṣó mi love, kò jù bẹ́ẹ̀ lọ. Winner adé adé olóyè, bẹ́ẹ̀ ni winner ni ó ti wà. Àti ń ṣe party lọ ní party ti ready. Àwa ó di Sunday, n tí wọ́n fẹ́ ṣe ń Sunday, Wednesday, ó pẹ́ ju Thursday, gbogbo nǹkan ẹ̀kú ti gbọ́dọ̀ ready. Èwo ni fire brigade approach tẹ́ máa táwọn ẹ̀ṣẹ̀ máa dé party, ẹ̀ṣẹ̀ máa wá nǹkan tí ó sọnù kiri? Party wa, ẹ mọ̀ pé láàrin 2 weeks náà la láàrin 2 weeks náà la organize ẹ̀. Yèyé ní Yusuf, mo ti gbọ́, máa send account. Ẹ wo, ẹ ṣé o jàre. Ẹ̀yin èèyàn tí ẹ try, ẹ try rẹpẹtẹ, ojú òní tìyìn. Ah, bí mo ti sọ fún yín, mo ní gbogbo àwọn tó fún mi lówó ẹ, bí mo ṣe máa list orúkọ wọn rè, máa list ẹ o, máa list ẹ, máa list ẹ pé àwọn tó fún mi lówó, iye tẹ́ ẹ fún mi rè, wọ́n fún mi lówó. Ọlọ́run ǹdẹ̀ máa jẹ́ kẹ́ mo bá ṣe náwó yẹn pẹ́ńpẹ́m. Iye tó bá dẹ̀ ṣẹ́kù, máa jẹ́ kẹ́ mọ̀. Bó bá ṣẹ́kù, tí ò bá ṣẹ́kù, máa jẹ́ kẹ́ mọ̀. Dó èmi náà ti ná, at least mo ti ná bí 120 tèmi báyìí, but ìyẹn tiẹ̀ kọ́ la fẹ́ jẹ. A lè ná náà kì í jẹ́ pé kínní, I don't care, torí pé tẹ́ ẹ̀ bá support mi gan, màá ṣáà ṣe bẹ́ẹ̀ mi. Mo sọ pé mo fẹ́ ṣe party Buhari, mo ṣáà ti ń ṣe party Buhari tẹ́lẹ̀, mo ti ṣe rí dáadáa. Mo celebrate Amosu náà tí mo dáná, mo celebrate Saraki tí mo dáná. Ah, mo celebrate tí Saraki yẹn ti ẹ̀ pọ̀, tí mo tún gbóúnjẹ káàkiri báǹkì, àwọn ní báǹkì ẹgbẹ́ mi, gbogbo wọn ni mo tún há ń jẹ fún. Mi ìmọ̀ pa alábùkù ni, mi ìmọ̀ pé a máa kàbùkù Naija ni. Mo celebrate Saraki o, the same thing pẹ̀lú Amosu, mo dáná, mo ṣe gbogbo ẹ̀ fáwọn èèyàn tá a jó. Mistake tí mo ṣe ń gbà yẹn ní ìbá ti ìgbà yẹn ṣe mọ̀ live chat ò tí kò sí nǹkan tó jẹ́ kinní báyìí gbà yẹn. Táìpọ̀ wà nígbà yẹn, bá rí gbogbo kinní yẹn gbà yẹn. Ẹ̀yin gan ẹ ti mọ̀ pé mo ti gbọ́rọ̀ party rù sórí tipẹ́. So eléyìí tí live chat dẹ̀ wá máa jẹ́ kẹ́ rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Àwọn òkú yẹn jẹ ó dàbọ̀. Ẹ yá ṣẹ́ gbogbo alámárí ṣe lénìí o, ojú òní tì yín o. Ẹ bá mi kí bàbá sọ ṣe bẹ́ẹ̀, bàbá dáadáa ni, ọkọ dáadáa ni, ó kàn support mi ni. In fact, láàárọ̀ yìí báyìí, àbò ní bàbá wọn fẹ́ jáde, mo ní ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ gbé mi débi onímàálù, ẹ gbé mi. Ọkọ mi ò dẹ̀ ń fẹ́ kí n ṣe wàhálà, Ọlọ́run kò ń fẹ́ kí n ṣe wàhálà. He just supported me, ó kàn support mi, ó dẹ̀ gbé mi, wọ́n tún bá mi. Kò sí bó ṣe lè kó rí bàbá oníbàbà. Ọ̀tọ̀ ní iye tí mo plan pé mo máa fi ra màálù, ń gbò tún débi, òun náà tún fi 30K, ó tún forí ko. Mo ní, "Ah, àbí báwo ẹ̀yin náà ẹ̀yin ṣiṣẹ́?" Ah, àwọn náà tún forí ko nìyẹn, because nígbà tí iye tí mo plan tẹ́lẹ̀ tó jẹ́ ọ̀tọ̀ ní iye plan ewé màálù tí mo plan tó jẹ́ gbàdá dẹ̀dẹ̀ ohun tó dẹ̀ ń jẹ́ ọgbọ́n dẹ̀dẹ̀ ń gbowó ńlá ńlá ńlá. Mo ní, ah, so daddy, kò sí ohun tẹ́ fẹ́ ṣe òye tí mo àwọn náà dẹ̀, wọ́n dẹ̀ bá mi transfer, wọ́n dẹ̀ bá mi ṣe. Ah, ojú òní tí yín, ẹ ṣé o.
Thanks for, ẹ ṣé. My sister tó sàn, ẹ ṣé gan ni, love you. Bye bye o. A ṣe ń lọ bí iṣẹ́ o. Ó dàbọ̀. I love everybody. Bye.